Gbẹ́gì burúkú ṣe láyàbá ìbàrẹ̀ lọ́nà ọ̀tọ̀ wọn. Ọmọ ajíbági oko wíjọ́ ni wọ́n kó kí àwọn bàbá rẹ̀. Àgbàdo yọrù kẹrẹ ó dọ̀tá àyà olóńdé di bàbá tán inú bá lákọ̀rí bàbá wọn. Àríkẹ́lẹ̀ ọmọ eléwé mọ́jà, ọmọ eléwé mọ́lọ́mọ́lọ́. Àríkẹ́ ọmọdé nìkẹ́ Ilé Ifẹ̀ níṣẹ́lẹ̀ mọ̀mọ́ rẹ̀, ìwọ tún lọ́mọ wọn nílé onífẹ̀ẹ́ àbúrẹ́ ọmọ àdáde owó rẹ̀ mọ́. Àbò tẹ́ni ọmọ olódò kan tẹ́rẹ́rẹ́ àní dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọ̀ní, àní bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye làgbo. Àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ni ìwọ sì mọ̀ ṣe. Ayọ̀ wá bá mi àtàdénìkẹ́ ẹni mọ̀ sàárè wọmọ lágbára Elédùmarè wọ́bọ̀ mo ní kú mọ́ yín lọ́wọ́. Ẹ wà á pẹ́ láyé, ojú ẹ̀yìn ò ní ríbi. Àríkẹ́ kó mọ́ dàgbà nínú ọgbọ́n, kó mọ́ dàgbà nínú òye, kó mọ́ dàgbà nínú àlàáfíà. Ó débi gíga lágbára Elédùmarè ọba òní.